Tí n bá sọ pọ́rọ̀ ọ̀gbẹ̀nu tán, kì í ṣe pé mò ń sọ fún yín kẹ́rù lè bá a mọ́ bà yín, àbí mò ń sọ fún yín kẹ́ ẹ má bàa gbọ́mọ ìyá yín gbọ́, àbí mò ń sọ fún yín kẹ́ ẹ lè bá a máa fura séèyàn káàkiri. Rárá o, mò ń sọ bó ṣe ń lọ fún yín lágboolé ilé ayé níwọ̀nba ibi táwa ríran dé, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ríran ju àwa náà lọ. Ibi tí tẹnìkan ti parí, tẹlòmíì ti kọ́kọ́ bẹ̀rẹ̀, á mọ̀ mọ́ jura wa lọ ni. Orúkọ tèmi ò yí padà, Olúwaṣeun ọmọ Àkànjí lèmi jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Ó Gbẹnu Tán reality show. Uncle òun ìtàn tí mò ń sọ lọ fún yín. Ó mọ̀ ṣe o, àti ṣeun. Mo bá jáde, ẹ̀rù ti bà mí ìgbà tí wọn ò ṣẹ́yún rí. Ọdún tí mò ń sọ yìí, wọn ò tí ì kọjú ọmọ ọdún 13 bọ́ sọmọ ọdún 14 o, kì í ṣe pé mo ti dàgbà. Wọ́n pè bá fà mí padà, ó bá mi sọ̀rọ̀. Mo ní kéde kí n máa lọlé ná. Ó ní mi lè lọlé, ó ní mi lè lọlé. Ó ní nítorí pé abẹ́rẹ́ tí mo ti gbà, wọ́n máa mọ̀ ń lè pé ṣé mo fẹ́ kóun lọ sẹ́wọ̀n ni. Ó bẹ̀ mí títí títí tí pé ṣé mo ní pé mo nífẹ̀ẹ́ òun. Mo níyẹn, mo ní kó jẹ́ kí n foyún lẹ̀, má sì bí fún un pé gbogbo gbogbo pé mi ò fẹ́ ṣẹ́yún, mi ì fẹ́ kú. Ó ní mi ò ní kú. Àǹtí Ṣeun, ó lóun sì lè rí fún mi pé òun fẹ́ mi. Ọmọ kékeré, ó ti mọ̀ pé mo ti nífẹ̀ẹ́ òun kọjá bí mo ṣe lérò. Àǹtí Ṣeun, mo gbà bó ṣe ń bá mi ṣe lọ́wọ́ ló fọwọ́ kàn mí lórí, ló ń bẹ̀ mí. Ọmọkùnrin lọmọ tó ń bá mi ṣẹ́yún yìí o. Wọ́n tún mú rin kan tó fi rúnú mi papọ̀. Ó ṣàbá mi ṣe gbà tó ṣe tán, ó fún mi lábẹ́rẹ́ míì, ó fún mi lóògùn. Ó ní tí n bá délé kí n má mu mi tútù o, omi ń gbóná ni kí n mu. Ó wá fún mi lówó lọ́jọ́ náà, lọ́dún náà lọ́hùn. Ó fún mi ní ₦2,000. Ó ní bá ti délé kí n má nǹkan jẹ, pé kí n má mu mi tútù o, kí n ra tíì kí n mú. Oògùn tó fún mi, ó ní kí n lò, kí n má jẹ́ káwọn òbí mi rí. Mo gbà. Ìgbà tí mo lọ, mo lo oògùn. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, mo padà wá rí wọn. A tún bẹ̀rẹ̀ sí ń bára wa lájọṣepọ̀. Àǹtí Ṣeun, lérò yìí, uncle ò kì í dà sí lára mọ́, àbí kí wọ́n lọ rọ́bà dáàbòbò. Ah. Public school ni mo lọ ní secondary school mi o. Ó wá ní tíṣà kan tí máa ń kọ́ wa ní home economics. A máa ń pè wọ́n ní mummy. Ṣẹ́rí mummy, wọ́n like mi débi wípé oúnjẹ tí wọ́n bá gbé wá ní school, táwọn olóúnjẹ bá gbé wá tó máa ń tọ́wò, èmi ni mo máa ń jẹ. Tó o bá fẹ́ ta oúnjẹ ní school wa, wàá sún oúnjẹ wá fún ìyá economics. Every week ni wàá gbóúnjẹ ìyá economics wá. Ó lè jẹ́ kékèké o, ṣé every week ẹ̀yìn àbí every day? Bí wọ́n sọ fún mi náà nìyẹn o. Wọ́n láwọn ò rántí mọ́. Àwọn sọ̀rọ̀ kan máa ń gbóúnjẹ fún wọn, dẹ̀ máa pe àwọn làwọn máa jẹ́. Wọ́n máa ní báwo lóúnjẹ àwọn ní ó dùn dáadáa yẹ́n like àwọn gan. Tèmi pé gbà mí máa ní pé táwọn lọ sílé àwọn náà máa, òun náà máa fún ní kì káwọn lọ lé àwọn, káwọn lọ bá wọn tún lé àwọn ṣe. Ó lọ́rọ̀ wọ̀ ń bẹ́ẹ̀. Òun ṣáà ń bá ìgbésí ayé ètò òun lọ bẹ́ẹ̀. Ó wá ní uncle kan school àwọn, kì í ṣe uncle, daddy. Àwọn ọkùnrin, àwọn máa ń pè wọ́n ní daddy. Àwọn obìnrin, a máa ń pè wọ́n ní mummy or Mr làwọn ọkùnrin, but àwọn obìnrin yẹn, a máa ń pè wọ́n ní mummy, a máa ń pè wọ́n ní secondary school òun. Ó wá ní máa nǹkan tó ń kọ́ àwọn níṣẹ́, mathematics ló ń kọ́ àwọn. Ọpọlọ òun dọ̀ta. Òun mọ English torí pé English kíkà ni òun àṣà àkọ́kọ́ sílẹ̀, àmọ́ mathematics yẹn, ọpọlọ òun dọ̀ta. Ọjọ́ yìí, ọkùnrin yìí ń pẹ́ òun, òun wá lọ bá wọn ní staff room. Ẹ̀mí pé staff room, èrò pọ̀ ní staff room. Wọ́n wá níwà tí kò yé mi kíndì kan. Ó ní òkè kí n má worry, pé tó bá ti di ọjọ́ Friday, pé kí n dúró àtàwọn kan, àwọn máa kọ́ wa ní lesson. N bá ní òkè. Ó bá di time yẹn, àbá dúró. Àwọn ọkùnrin bíi mẹ́rin, obìnrin bíi mẹ́rin, òun làwọn táwọn dúró. Àǹtí Ṣeun, àwọn ọkùnrin dúró, obìnrin ṣáà dúró. So ọkùnrin ibẹ̀, Yàyà lórúkọ ọmọkùnrin yìí jẹ́ Yàyà. Àwọn wà lọ ń ṣeré ní ibi ẹ̀yìn school. Wọn ti ẹ̀yà àwọn gbọ́dọ̀ ọmọdé àwọn lẹ́nu, àyà ń tẹ̀wọ̀n lọ́yàn. Bí uncle yìí ṣe ká wọn nìyẹn. Nígbà tó ká wọn, ó pè òun pé ibo lòun ti kọ́ nǹkan tóun ṣe yìí.
Wípé ṣé òun ò fẹ́ kàwé ni? Òun dẹ̀ bẹ́ uncle yìí pé kàn jọ torí Ọlọ́run, kàn má bínú, òun ò mọ̀ sí àìda. Àǹtí Ṣeun, ibi tẹ́mi àtọ́kù yìí ti bẹ̀rẹ̀ nìyẹn. Mathematics teacher, ah, ó ń ṣe o. Àǹtí Ṣeun, wọ́n ní ṣé mo ti ṣe rí ni? Torí ojú pé bí àmì ò tí ì mọkùnrin náà fi ń wò mí. Mo wá ní mo ti ṣe rí. Wọ́n ní ta ló ń ṣe é fún mi? Mi ò sọ̀rọ̀. Wọ́n ní òkè, báwo mo ṣe ń ṣe? Èwo ni kí nìkan tí mo lè ṣe? Ah, bí mo ṣe túra lẹ̀ fún wọn ni pé ẹ má lọ wá o, uncle, ẹ má lọ wá sà, ẹ má lọ wá sà àbí ti báwo? Ẹ̀ẹ́n, ṣé kò gbóná báyìí? Èmi àti wọn nìkan lájọ wà inú staff room. Wọ́n fẹ́ kọ́ wa ní iṣẹ́ ńjọ́ Friday náà. Kẹ́mi àtọmọkùnrin náà, nígbà tó ń kọ́ wa ṣe tán ní kí n wá, ni wọ́n bá mi sọ pé bo ni mo ti kọ́ nǹkan tí mò ń ṣe, pé ṣé mummy àti daddy máa ń bára wọn, máa ń rí wọn. Èmi tí mi rí àti bàbá mi tẹ́lẹ̀ bára wọn lájọṣepọ̀ rí, àmọ́ mi ò sọ fún wọn. Àmọ́ pé mo ti fẹ́ pé 14 years, mo ti ń gbọ́n. Lọ́nkù bá tẹ àga báyìí, wọ́n bá lọ sẹ́yìn báyìí, nǹkan ọmọkùnrin wọn dúró lẹ́yọkọ báyìí. Àǹtí Ṣeun, mo bá jókòó lé, mo bẹ̀rẹ̀ sí ride lórí uncle. Mo jókòó lé, mo ride orí uncle gidi. Uncle ń pariwo ní mẹ́sàn-án mẹ́wàá pé wọ́n mọ yóò dùn ó yé èyí ọmọ, ìwọ ọmọ yóò dùn ó. Ariwo tó ń kù ń pa kiri nù, ìwọ ọmọ yóò dùn náà pariwo, ìwọ ọmọ yóò dùn náà kù ń pariwo kiri. Ah, àǹtí Ṣeun, nígbà tí mo ṣe tó ń kù fẹ́ dà, wọ́n ní àkíkà àwọn ọmọ kí má jẹ́ káwọn dà sí mi lára. Mi ò tiẹ̀ dá wọn lóhùn bírí. Mo ti gbẹ́nu bọ́ńkù lẹ́nu, wọ́n jókòó sórí iṣẹ́ àwọn ṣe báyìí, èmi náà wá ṣiṣẹ́ lọ ń bẹ̀. Àǹtí Ṣeun, bí mo ṣe dóńkù wa nìyẹn tó ń kọ́ wa ní mathematics. Mr. Ẹ̀dúró, mò ń bọ̀.